Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Adé tí ẹ gbogbo ẹ̀yin orí adé tí ẹ wà níkàlẹ̀. Kábíyèsí bàbá mi Aláyélúwà Àtàìrọ̀ náà wà níkàlẹ̀. Mo kì í, mo kì í. Bàbá mi Ọlọ́fin Ìṣẹ̀rí, ojú òní tì í, kíkí tí bá ti rí inú mi máa ń dùn ni. Mo dẹ̀ máa ń rántí orin tó máa ń kọ lọ́jọ́ òun láwọn bàbá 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 wa. Wọ́n ní mọ́ríwó àgọ́ máríwó tún yẹ́rí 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 máríwó yáyá o àgọ́ yá. Bàbá mi àṣeyẹ kí mọ̀ ẹ́ ṣe ṣe alàgbà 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 àti ìbò ẹ̀ ṣe fún. Mo ṣe kábíyèsí o. Gbogbo àwọn aláyélúwà wa tó wà níkàlẹ̀ látòrí bàbá mi Ọlọ́fin Ìṣẹ́rí, kábíyèsí bàbá mi Olú ti gbogbo Ìtórí, kábíyèsí bàbá mi Àfàtà ìmúfitọ̀ ọ̀rọ̀ dárúkọ gbogbo orí adé. Mo kí gbogbo ọba tó wà níkàlẹ̀ pátápátá, ojú òní tì yín. Ẹ jọ̀ọ́, àwọn aláyélúwà wa tó bá wà níkàlẹ̀ láti pọ́n wọlé sórí ẹni àpọ́nlé ni àwọn ọba wa. Ẹ jẹ́ kí n mọ orúkọ wọn, ẹ jọ̀ọ́. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin máníjà àwọn bàbá wa, ẹ jẹ́ ká mọ orúkọ àwọn bàbá wa tí wọ́n wà níkàlẹ̀. Wọ́n lè pọ́n orí adé lé àti ọrùn ìlẹ̀kẹ̀. Torí adé ọdẹ tí ẹ dé sórí kò ní ṣí. Bàtà ọ̀rọ̀ tẹ̀ wọ̀ sẹ́sẹ̀ kò ní fàya. Bàtà ọ̀rọ̀ tẹ̀ wọ̀ sẹ́sẹ̀ kò ní fàya láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo. Princess Ọlọ́ntóyìn, Princess Doctor Ọlọ́ntóyìn, aya Prince Olúkáyọ̀dé Kọ́ládé, aya bàbá mi Prince Olúkáyọ̀dé Kọ́ládé. Ogun torí kọ́mú ogun jawúsá, ogun torí obì ó jàjẹ̀ṣà, ogun wá jàjẹ̀ṣà tó Ìjẹ̀ṣà padà wálé àdúgbò ogun ògbóbì yìí wá lọ. Tọ́lá yìí lọmọ olóbì wọ́wọ́ tìrìwọ̀, èyí lọmọ olóbì wọ̀ tìrìwọ̀, èyí tó bá fẹ́ ni á pọ̀ sápò wa, ilé tí ò bá fẹ́ wa pọ̀ sínú igbó. Ẹranko burúkú arígun jẹ́ èsì àdá nírọ̀rọ̀. Bàbá mi, ìyá mi, ọmọ olóbì kòkòrò gbáko, ọmọ ẹlẹ́bì ayẹyẹ, èsì wọn fi gẹ̀dẹ̀ ṣe láyé ìjọ́un nílẹ̀ Ìjẹ̀ṣà ẹyẹlẹ́jẹ́. Ṣé ìgbà ṣé mo gbà á? Mo lẹ́sìn wọn fi gẹ̀dẹ̀ ṣe lẹ́lẹ̀ Ìjẹ̀ṣà ẹyẹlẹ́jẹ́. Ìjẹ̀ṣà tí ò rí bí ìṣáná tó jẹ́ nílẹ̀ lẹ́nu ọwọ́ tí múná roko. Mo kí yín o tó Ìkọ́ládé, ojú òní tì ẹ́ o, torí ìgbà tí mo dé kó o ni mo dàlejò. Aṣáájú ọmọ rìn pàgìdà sọ́gìdì èèyàn, olórí tí ò kọ́ mọ̀, ìyá mi olórí gbogbo Olúgbọ́n, I recognize you and I welcome you. Mo ṣe kábíyèsí o. Àwọn ìbejì ńkọ́, táyé kọ́ nǹkan, ṣé wọ́n ń bẹ lálàáfíà ara? Àjíǹde ara máa jẹ́ yín bàbá mi. Gẹ́gẹ́ bí mo ti ń sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn mo ní màmá wa. Bákan náà ni bàbá wa His Royal Majesty Kábíyèsí Olóyèdé. Ẹ̀kọ́ tí ẹ mọ tẹ̀kọ́. Kábíyèsí bàbá mi ọba Olóyèdé Sunday mi ẹ̀wọ̀n pé dáadáa. The second Àròjalẹ̀ Ọ̀jìnmá of Ṣóde Òdó náà ní Òdó ni o. Wọ́n ní àwọn ni the youngest, 19 years ni wọ́n. Àwọn àgbàlagbà náà ti dàgbà 19 years wọ́n báyìí o. Wọ́n ti di 70 years báyìí o. Torí nígbà tẹ́tí ní 19 years ni wọ́n tọ́ dẹ̀ ti jọba, wọ́n ti di bàbá o. Bẹ́ẹ̀ ni wọ́n ti di bàbá. Mo kí yín o, mo kí His Royal Majesty o, bàbá wa Akínláre, pé ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìjókòó. Mo kí gbogbo yín, mo kí bàbá mi Sókò láì, àwọn náà wà ń kalẹ̀. Barrister Ọlámìjí ńkọ́, my lovely sister, bẹ́ẹ̀ bá délé kẹ́ bá mi kí.
Ojú òní tì yín, bàbá wa Sókò, torí pé ká tó jọba nífẹ̀ẹ́ Ọọ̀ni nílé bàbá wa, àkọ́kọ́ jẹ Sókò síwájú. Ṣé mo gbà bàbá mi? Ẹ̀yin tí NTA wà bí, ẹ̀yin tí MTV 8 wà, gbogbo igbórí wọlé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.